الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا وبالقرآن دليلا وبالمسلمين والمؤمنين إخوانا. إخوة الإيمان في كل زمان ومكان، السلام عليكم ورحمة الله وبركاته. فموضوعنا اليوم حول علماء سوء، أخلاقهم وحقيقتهم، أو صفاتهم وحقيقتهم. Adá ọpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí a fi ìmọ̀ òdodo tí a fi rán àti àlàyé ìdí rẹ̀. Àwọn ìṣọ́rí látàrí èṣù ẹni ẹ̀kọ́ ẹni ègbé àti àwọn òjíṣẹ́ rẹ̀ àbẹ́ àwọn òṣìṣẹ́ rẹ̀. Bí a ṣe fara pẹ̀lú orúkọ Ọlọ́run ọba tó já sí pé òun ni oníkẹ́ aláàánú jùlọ lórí gbogbo àgbáńlá ayé, òun náà sì ni ọba tó já sí pé kò ní ṣàbòsí. Gbogbo ẹni bá ṣe eré yóò san wọ́n lẹ́san rere, gbogbo ẹni bá sì ṣe bí ẹ̀san bí náà ni ó tọ́ sí wọn. Arrahim náà la fi ń pè ní àṣàkẹ́, àánú náà ló tún fi ṣe. Dájúdájú mímọ́ fún Ọlọ́run ọba tó já sí pé òun ló ń fi ìmọ̀ mọ̀ ẹ̀dá, ó fi ìmọ̀ fi mẹ̀dá, ó fi àlàyé sí wa lẹ́nu, à ń sọ, àwọn èèyàn ń gbọ́, à ń sọ láàrin ra wa, à ń gbọ́ lélédè oríṣiríṣi láyé lọ́kan òjọ̀kan. Dájúdájú gbogbo eléyìí ikhtilaf al-alsuna, oríṣiríṣi èdè tọ́lọ̀ ní kálukú wa máa sọ láyé, ìdẹ̀ra Ọlọ́run ọba fi ṣe nínú ọlá ńláńlá ló sì ń bẹ tá a fi dá a mọ̀ pé dájúdájú mímọ́ fún Ọlọ́run ọba. Kò sí ìmọ̀ kan tí wàá ń bẹ fún ẹ̀dá kan àfi tí Ọlọ́run ọba bá fi mọ̀ wá nínú gbogbo àgbáńlá ayé. Gbogbo ń tá ń pè ní ìmọ̀ ń tó fẹ́ ká mọ̀ ni. Àwọn ẹ̀dá kan ti ré kọjá ní táwọn náà láyé pọ̀lú tọ́lọ́run fi mọ̀ wọ́n. Èyí táwa náà ń lò lọ́nu zamani wa, ibi tọ́lọ̀ ní á lò kàn lálù àrí ìmọ̀ tí ń bẹ pẹ̀lú wa nú zamani wa yìí, dájúdájú kò séyìí tó ṣẹ̀yìn Ọlọ́run ọba. Bákan náà, innaka antal alimul hakim, ajẹ́rìí gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo ìpè Ọlọ́run onímọ̀ nípa ntẹ́nìkan ò mọ̀ ọ́, ìwọ ló sì máa ń gbé nǹkan kọ̀ọ̀kan sáyé rẹ̀ bó ṣe tó àti bó ti ṣe yẹ, tó já sí pé o ò lẹ́lẹ́gbẹ́ ń bẹ̀. Wáyọ̀ ń da fáwa náà nínú ọlá rẹ àti àánú rẹ àti ìkẹ́ rẹ, ká lè sọ ọ̀rọ̀ yìí tó dára ní àkókò yìí tó dára, ká lè lo gbólóhùn èyí tó dáa sáàyè rẹ̀ tí ó wúlò fún gbogbo etí tó fẹ́ máa gbọ́ àti gbogbo ojú tó ń wò ó àti gbogbo ọkàn tó ń dè é mọ́lẹ̀ àti làákàyè tó ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Dájúdájú, abẹ́ Ọlọ́run ọba yìí pé kó fi alọ́kàn balẹ̀ láyè káyè tá a bá wà, lọ́kùnrin lóbìnrin wa, kó fi alọ́kàn balẹ̀, kó fa hàn wa lẹ́nà, kó sọ̀rọ̀ wa nírọ̀rùn, kí a lè máa tukọ̀, kó lè máa bá wa tukọ̀ gbèsè ayé wa dáadáa, ká lè gúnlẹ̀ dáadáa. Fa hàn wa lẹ́nà, má jẹ́ kí ẹsẹ̀ wa ó yẹ̀ lọ́nà, torí ẹsẹ̀ a máa yẹ̀ lọ́nà, ẹsẹ̀ a máa yẹ̀ ní ọ̀nà gìrìgìrìgìrì, tẹ́sẹ̀ ó sì yẹ̀, tá a sọ pé kí ẹsẹ̀ ti yẹ̀ o, zallatil aqdam, àìmọye ẹsẹ̀ tó ti yẹ̀ lọ́nà. Má jẹ́ ẹsẹ̀ tí wá yẹ̀ lọ́nà wọlọ́hún. Àwọn tẹ́sẹ̀ wá yẹ̀ lọ́nà, Ọlọ́run kó dá kálukú padà. Dájúdájú, ajá fi ìfẹ́ àti ìmà tí ó fi mà wá, àfiyọ́nú yí pé dájúdájú Ọlọ́run ọba, ìwọ Ọlọ́run ọba wa o, ìwọ ni ìjọsìn tọ́ sí, ìwọ náà la ṣẹ̀dá, ìwọ ló ní ẹ̀dá, ìwọ ló sì ń ṣètò rẹ̀. Dájúdájú, Ìsìláàmù iná lẹ̀sìn, òun ni ojú ọ̀nà ètò dínú wa dáwọ́là. Bó jẹ́ pé ètò ni, ètò ìjọsìn ni, ètò ìgbésí ayé ni, ètò tí èèyàn fi ń láàárọ̀, tí ń lọ́sàn-án, tí sì ń lálẹ́, tí sì tún ń látúbọ̀ tán, Ìsìláàmù ni Ọlọ́run gbé kalẹ̀. Bí ẹnìkan ò bá ní bínú erí, ó dùn ún wádìí, ó dùn ún kọ́ ìmọ̀ nípa ẹ̀ ká fi rí òdodo ẹ̀. Wa Muhammad nabiyyan wa rasula, nabi Muhammad sallallahu alayhi wa sallam, òun ló sì wá jíṣẹ́ náà fún wa. A gbà pé òun ni òjíṣẹ́ wa tí Ọlọ́run ọba fi ránṣẹ́ sí wa lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ tó ti rékọjá nù zamani tiwa, ẹni tó ṣẹ́kù tí ò tún sẹ́lòmíì lẹ́yìn rẹ̀ mọ́ tó gbé wá lódìdí, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. In tó sì gbé wá tó ń jẹ́ ìwé ìrìnnà náà ní Alukur'an àti àlàyé ìdí rẹ̀ bá a ṣe fi ran gbogbo tí ń jẹ́ mùsùlùmí tí a juwọ́jú sẹ́ńlẹ̀ fún Ọlọ́run. Dájúdájú, tí a nígbàgbọ́ sí ìlànà tọlọ́run àti ti ànábì tó gbé wáyé, ọmọ ìyá làjọ jẹ́, kò sólódì láàrin wa. Gbogbo àwọn tó kù tó yẹ pé wọn àti tẹ̀lé ìlànà tó a fi rán ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ọmọ ìyá náà lájọ jẹ́, àmọ́ ọmọ ìyá àánú náà la jẹ́ sí wọn láti ṣàlàyé ìtọ́sọ́nà yìí fún wọn, káwọn náà lè rìnà kó tó di ìgbà tí ò ní bá mọ́. Àní láti nífẹ̀ẹ́ wọn lérí nífẹ̀ẹ́ pé kí ni ká lè tan ìmọ́lẹ̀ tọ́lọ́wọ́n ọba tàn kalẹ̀ fáwa náà yìí, ìmọ̀ tó fi mà wá yìí, bí ó ṣe dọ́dọ̀ wọn táwọn náà ó mọ̀. Àwọn tí a ti ń ṣiṣẹ́ nínú ayé, bó ni wọ́n ṣe dá a mọ̀, tí wọ́n dọ́rọ̀ Ọlọ́run ọba mọ̀, tí wọ́n dọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n ó dá a mọ̀, tí kálukú ó lè fi hùwà ọmọlúwàbí ìwà tó pé. Dájúdájú ní eléyìí náà ń bẹ lọ́rùn wa. Gbogbo eléyìí náà ni wọ́n fi jọ́ máa ya wa lẹ́ni tá à ń káàánú. Ìjọ́mọ ènìyàn, ọmọ ìyá ni wá láyìíkáyè tá a bá wà. Dájúdájú, abẹ́lọ́hun ọba fẹ́ni kọ̀ọ̀kan wa kó fẹsẹ̀ wa lẹ́nà, kó tọ́ wa sọ́nà jù báyìí lọ. Àwa tá a ti ń ṣe Islam, ká má fẹ̀sìn mí wẹ́lọ̀, ká ṣe é bó ṣe tó àti bó ti yẹ. Àwọn tí wọ́n àti bọ́ sójú ọ̀nà yìí, kọ́lọ́n kó lè ṣe inshirah sadr, kó ṣe inshirah sadr fún wọn, kọ́kàn wọn là kí wọ́n rí mọ́lẹ̀, káwọn náà lè tẹ̀lé ìlànà náà. Dájúdájú, gbogbo mùsùlùmí lọ́kùnrin lóbìnrin láyìíkáyè tí ẹ̀ ń gbọ́ wa, àti ẹni tí ì ṣe Muslim ṣe ẹ̀ ń gbọ́ wa, àkí ẹnì kọ̀ọ̀kan wa láyè wa. Nígbà tá à ń ṣàdúà fún àwọn tí Ọlọ́run ọba fi ààyè yìí àti ìmáa náwó nára sáàyè yìí, tí Ọlọ́run ọba fi kẹ́ wọn toró ṣàánú àwọn náà pẹ̀lú rẹ̀ ni, Ọlọ́run kó bá a san wọ́n lẹ́san dáadáa o. Bàbá àwọn àgbà tó ti wọlé lọ, bàbá àríkọ́ṣe ṣùpẹ́, kọ́lọ̀ ń jẹ́ kálíkì àmàdà fún wọn. Gbogbo ohun tó ti ṣáájú bákan náà, lọ́mọ ni àbí ìyàwó ni, lára lọ́rẹ̀ wọn ni, kọ́lọ̀ ń jẹ́ kí àmọ̀dá fún àwọn tí a fi ń lẹ̀ lọ́mọ èdè yóde ọlọ́mọdà sí aláàrin, jẹ́ káwọn náà ló gbèsè àyè tó lálàáfíà tí wọ́n fi jèrè iṣẹ́ tí a ń ṣe yìí. Gbogbo ẹnìkọ̀ọ̀kan wa náà, láti rí olóòtú Dr. Abdulrahim tí a jẹ́ alágbàtẹrù àwọn ètò yìí, Ọlọ́run àfààní ẹ̀bẹ̀ jẹ́ kí oore èyí tó pọ̀ àti ìfọ̀kànbalẹ̀ àti àlékún ìgbàgbọ́, Ọlọ́run jẹ́ ó máa jẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Má jẹ́ kí ìdààmú ó kéré ó tóbi má gbé bá wa, ṣe nírọ̀rùn fún àwọn àti fáwa náà. Dájúdájú, àlàyé tí a máa bá bọ̀ ní ọjọ́ tòní àti ní àkókò yìí, òun náà ni nípa àwọn olùmọ̀ọ́bú. Ẹ jẹ́ kí n pè báyẹn, Àwọn olùmọ̀ tó yẹ sí pé ìmọ̀ wọn ti di fìtínà, àbá àwọn tó ń pe àpèmọ́ra mímọ̀ tó jẹ́ sí pé wọ́n ti fi ìmọ̀ pàpèmọ́ra eléyìí fi di fìtínà fún ayé. Nítorí pé a ti láǹfààní láti sọ̀rọ̀ wá lọ lásìkò kan nípa àwọn tá a pè ní al-ulama ar-rabbaniyin, àwọn olùmọ̀ tí a jẹ́ olùmọ̀ Ọlọ́run, tá a sì ròyìn wọn pẹ̀lú oríṣiríṣi ìwà. Nínú rẹ̀ ní ìgbàgbọ́ wọn àti àníyàn wọn tó dáa tí a fi kọ́ ìmọ̀. Nínú rẹ̀ nígbà tá a sọ nípa wípé wọ́n jẹ́ ẹni ìrẹ̀lẹ̀ pípọ̀, wọ́n jẹ́ èèyàn tó yẹ pé wọ́n máa rẹra wọn sílẹ̀, wọ́n jẹ́ olùmọ̀tẹ́rì tí wọ́n dìde, wọ́n lọ síjó òkú ara wọn pẹ̀lú ìṣesí wọn ní ìṣesí àwọn olùmọ̀tá wí ni. Ọ̀kan náà àwọn àgbà àfáà la uzakki ala Allahi ahada, ìfi fọ àfáà ní mọ́ pé bóyá ẹ Ọlọ́run ọba kó bá fọ̀ wọ́n mọ́. Àfáà àwọn Sheikhna Dr. Ustaz Ramadan Buti ní ilẹ̀ Súríà, ó wá lọ sí ìjó òkú àfáà àgbà ni wọ́n ti jáde láyé, Ọlọ́run jẹ́ kí á máa da fún wọn. Wọ́n wá lọ sí ìjó òkú ọ̀kan náà àwọn ṣàbá tó ń ṣe wáàsí. Àfáà wá débẹ̀, àfáà àgbà wọ́n sì jókòó. Bí wọ́n ṣe wọlé, à ọ̀dọ́ tí ń ṣe wáàsí ni wọ́n wò pé àfáà àgbà àlẹ́mì tí gbogbo ayé mọ̀ pé ìmọ̀ ni, tó sì ìlú gan dáa mọ̀ pẹ̀lú gbogbo ìmọ̀ tí a bùn ni, ó wá wájú òkú wa. Ọ̀dọ́ àti tẹ̀síwájú bí wáàsí di iṣẹ́ pé Allahu Akbar, Sheikh Ramadan Buti nínú ìjókòó wa yìí, ẹ jẹ́ àfàgálẹ̀ fún yín, ẹ̀yin lẹ́làgà. Bàbá jókòó, wọ́n wá fàgálẹ̀ fún bàbá. Bàbá wá dìde, bàbá wá dìde pé tó ìyìn wá gba máìkì lẹ́nu yìí, èmi náà wá ṣe tazkiyatu nafs, èmi náà wá kí n gbọ́ ẹlòmíì tọkàn tèmi náà tiẹ̀ kó má yẹ pé èmi nìkan ní máa wí ní gbogbo ìgbà, èmi náà fẹ́ gbọ́ ohùn ẹlòmíì, kémi náà fi fọkàn mi mọ́ pé tó èmi náà wà láàrin àwọn tí ń gbọ́ wáàsí tí ò da tán fẹ́ túnra wọn ṣe lára àwọn tí ń ṣe wọ́n lẹ́nu bí àlàyé àwọn tó ń ṣe wáàsí yìí. Ìzán wíwá ni ó nítumọ̀ sí wa pípọ̀ nínú àwọn ìwà tá a fi mọ àwọn ẹni Ọlọ́run ọba ní tawádò, ìtẹríba tó ga. Tẹ́ ẹ̀ bá gbàgbé Alukur'an tó ní wa ibadu Rahman, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, wa ibadu Rahman alladhina yamshuna ala al-ardi hauna wa idha khatabahumul jahilun qalu salama. Ìwà wọn ní Ibadu Rahman, àtàwádò. Àwọn àròyìn àwọn wọ̀nyí pẹ̀lú gbogbo orú àwọn ìṣesí ni tó jẹ́ sí pé tó o bá rí wọn, wọn sí nínú ẹni tó ń ṣe fáàrí. Àwọn olùmọ̀ Ọlọ́run ọba ni a sọ nípa wọn. Dájúdájú wọn gbogbo ògbà wọn wà nínú ẹni tó ń ìrántí Ọlọ́run. Bí bó bá rí tí a bá ń bá yẹn rìn, inú ìrántí Ọlọ́run ni a wà. Ẹni tí wọ́n bẹ́ni tó kéré sí wọn rìn, àwọn olùmọ̀ Ọlọ́run tá a wí, wọ́n bá a ṣe dáadáa kó lè ráǹfààní látara wọn. Àwọn èèyàn máa ń yẹ̀yẹ̀ sọ́tọ̀. Wọn bẹ́ ẹni tó já sí pé ó ṣe déédéé wọn, wọ́n bá a ṣe níbà ṣe wípé ìwọ náà tó zakirna ma kunna qad na'lama, ìta àti mọ̀ tẹ́lẹ̀ jẹ́ ká mọ̀ rárá wa létí. Wọn bá rìn ẹni tó ṣe déédéé wọn tó yẹ pé mustawa wọn jọ wà bákan náà, wọn máa bá ẹni tó ga jù wọn lọ ní ìmọ̀ wọn tí wọ́n fẹ́ bá a ṣe, wọ́n máa wá pé ìjẹ́ àtúrà àwọn kan tí Ọlọ́run tún bù wọ́n ju tiwa lọ yìí, tí wọ́n sì máa bá wọn ṣe níbà ṣe káwọn náà lè jèrè mímọ̀, káwọn náà tún lè fi fọra wọn mọ́, kí a tún wò pé tó bí ìka tó kù sí ìka tó fi kún ìṣesí wọn ní ẹnìkan yìí mà tán. Wa qul rabbi zidni ilma. Àwọn olùmọ̀ yìí wọn yata'allamuna mina sigari, wọ́n tún máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn ọmọ kéékèèké. Wọ́n máa kẹ́kọ̀ọ́ torí pé olùmọ̀ máa ní òye àti gba ìmọ̀ níbikíbi, yóò máa mú ìmọ̀ jáde ní gbogbo ààyè. Ìṣesí wọn ni wọ́n máa bá wọn rìn. Ìṣesí yìí nínú àwọn tá a fi mọ àwọn ẹni Ọlọ́run ọba ni wàrẹ́f. Nínú tá a fi ròyìn wọn wá lọ náà ní ìwà pẹ̀lẹ́, ìwà pẹ̀lẹ́, ìwà pẹ̀lẹ́ pẹ̀lú àwọn tó wà pẹ̀lú wọn lẹ́ni tí ń kọ́ ìmọ̀ lọ́dọ̀ wọn. Bó ní bó bá béèrè nǹkan lọ́dọ̀ wọn, wọn nílé ẹ̀jìnà pé kí leléyà ń wí, kí ni wí lẹ́nu yìí, wọ́n ti mọ gbogbo eléyìí, wọn ò rí bẹ́ẹ̀. Wọ́n ní ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn tó fẹ́ gba ìmọ̀ lọ́dọ̀ wọn. Wọ́n ní ìwà pẹ̀lẹ́ nígbà tí wọ́n bá ń lọ àbí nígbà tí wọ́n bá ń bọ̀. Wọ́n ní ìwà pẹ̀lẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú Bàbá rí Kùránì lọ́wọ́ wọn pẹ̀lẹ́pẹ̀. Ìmáàmù Ṣáfì, ọlọ́jà kí á máa da fún bàbá. Bàbá níwájú àfáà mi máa sì máa ṣí tírà pẹ̀lẹ́pẹ̀lẹ́ yìí pé ẹ khawfan an uzijahu bi waqa'atil waraqa. Ìfẹ́ dààmú àfáà pẹ̀lú pé kó máa gbọ́ kí ìwé tírà tí mò ń sí kó máa dún kra níwájú rẹ̀. Ọ̀wọ̀ ìwà pẹ̀lẹ́ ní wà lára àwọn táwọn yìí. Bó bá rí wọn níjòkó wọn, níṣesí wọn, ní ìrìn lọ ìrìn bọ̀ wọn. Kódà fi khalati ikhtilaf wal munadara, nígbà tó bá di pé ìyapẹ ẹnu dé láàrin àwọn pẹ̀lú àwọn kan, àwọn tá a wí yìí rárá, wọ́n yàtọ̀ o, wọ́n yàtọ̀ dáadáa. Bí ìyapẹ ẹnu ṣe dé pé àgbọ̀rọ̀ ayé lórí mọ́sára báyìí, lórí ìṣesí báyìí, lórí ẹ̀sìn, àwọn yìí máa bú èbú, wọ́n yìí máa bú èbú, tí ẹ mọ̀ wá búra wọn lórí Facebook, lórí kíní báyìí ṣe dà lónìí nì, tí ẹ mọ̀ wá búra wọn, máa fúnra wọn lé sí ibi pé wọn rí báyìí. Àwọn tá a wí wọn ò rí bẹ́ẹ̀ rárá. Dájúdájú ìfàǹfà bá fẹ́ dé láàrin èèyàn, wọn ò ní pẹ́ ń bẹ́ẹ̀, níwọ̀nba pẹ̀lú ẹ̀rí àtàlàyé ni wọ́n sì ṣe, wọn ní sọ́dẹ̀ ebú ìwà wọn ni. Dájúdájú yatrukuna al-mira, à ń fa ọ̀rọ̀, à ń fa dàrú, à ń bàjẹ́ ní bu ìsọkísà sí lónìí, ìsọkùgbákùgbé ọ̀rọ̀ sí, kì í ṣẹ̀ṣẹ̀ sí wọn. Gbogbo owó tó ló fẹ́ dàbí àwọn tá a wí tó ń ṣe sí eléyìí ń bẹ lára àwọn ulama sùn tá a fẹ́ máa sọ nípa àwọn nù o. Ìdára àwọn tí a jẹ́ àwọn olùmọ̀ yìí, wọ́n ní rifqa, ìwà pẹ̀lẹ́ ó wà fún wọn. Ẹ̀rí pàtàkì jùlọ ìmọ̀ bá ta'amuluhum ma'al jami', ìmọ̀ bá ẹnikẹ́ni ṣe nínú ìwà wọn, innama huwa ta'amul insani, ìbániṣe tí ìjọ́mọ ènìyàn rere, tẹni tó ní fínì tó náà ní sàǹtìmá fún ẹnìkejì ẹ̀ ní bẹ fún wọn o. Kì í ṣe tèmi nìkan, kì í ṣe gbèsè ayé pé tá a lòun ó ti dá fáwa náà lè báwọn ṣe mọ́. Ah, kì í ṣe gbèsè ayé bẹ́ẹ̀. Ìgbésí ayé dáadáa yìí ni wọ́n kódà pẹ̀lú àwọn hayawan, pẹ̀lú àwọn ẹranko, pẹ̀lú àwọn dáàbà, ìṣesí wọn pẹ̀lú gbogbo ntọ́lọ́wọ́n bá dá, ẹ tún máa wò pé wọ́n lọ́kàn nínú àwọn àgbààfà, la ilaha illallah, nínú ìwà àwọn tẹ́ ń ké ìjẹ́ ní ọlọ́tà yìí ṣe àfẹ́sù wọ́n ṣe àfà, àwọn àfà bú, àwọn olùmọ̀ búkọ́dé wọn. Ó wá dùn, ó apá agbádá rẹ̀ wá ṣẹlẹ̀, ológbò kan wá dùbúlẹ̀ lé lérí. Inú àwọn tó yẹ pé ìròrí tọlọ́hun ọba ní ẹ bá débẹ̀ o, tó wá jẹ́ sí pé ológbò yẹn wá dùbúlẹ̀ lérí, ó sì páyà kí òun lé ológbò ní dìde pé dìde kó lè agbádá mi, ó sì páyà rẹ̀, ó wá wà bẹ́ẹ̀, ó sì farabalẹ̀ pé ẹ̀dá Ọlọ́run ọba kan tí ń sùn yìí, ẹ má jẹ́ ǹdálà mú kó gbádùn oorun ẹ̀ díẹ̀ náà kó dìde. La ilaha illallah mal hayawan. Wọ́n fẹ́ dúnra, wọ́n fẹ́ pa nǹkan, wọ́n fẹ́ pé wọ́n ń sin ẹran, wọ́n sin gbogbo nǹkan tọ́lọ́run ọba dá yẹ́nyẹ́ ni wọ́n máa lò nílò wípé ìpayà Ọlọ́run àti ìbẹ̀rù àti ìsáfún àti ọ̀wọ̀, kò sí israf nínú ìṣesí wọn. Dájúdájú àwọn tí a wí yìí tí a ti sọ̀rọ̀ nípa wọn yìí, ihun tó ga jù nínú ìṣesí wọn nígbà tá a dúró níjọ́ náà lọ́hùn tá a sọ nípa wọn, òun ni pé ìjọsìn ni o. Ìjọsìn wọn bò háyà, ìjọsìn wọn bò háyà, ìjọsìn wọn dáa débi pé Allahu Akbar, nígbà tó já sí pé àwọn gan tẹ̀ ní Ọlọ́run sọ nípa wọn pé innama yakhsha Allaha min ibadihi al-ulama. Àwọn ìpayà yìí wà fún wọn, ọ̀wọ̀, nítorí pé khashiya tá à ń wò ni ó ga ju al-khawfu lọ. Ìpayà pé tọlọ́hun ọba ni, kì í ṣe pé bóyá ìbẹ̀rù gbígbà lásán rárá o. Ìpayà wípé tọlọ́hun tí mú ọ̀wárìrì bọ àwọn ẹni Ọlọ́hun pé ó ti tóbi Ọlọ́hun lára kí ni o, ẹ lára ìjáàb ìṣe mọ̀ lára ẹ̀dá Ọlọ́hun àti lára iṣẹ́ Ọlọ́hun ọba ní gbogbo ìgbà, ìṣesí wọn ni. Dájúdájú ihun tó ga jù lọ́dọ̀ wọn tí máa sọjọ́ ní pé ẹ máa wò lára àwọn àfọ́ Ọlọ́hun yìí, òun náà ni àlẹ́ bá nílà sọjọ́ náà, òun ní pé kí ni o, dájúdájú wọ́n gbà á gbọ́ hadith tó ní man aadani waliyan faqad azantuhu bil harb. Ẹnikẹ́ni bá gbéjà kọ àwọn ààyò tèmi Ọlọ́run, èmi ló fẹ́ bájà. Kí ló kí hadith ni wá wí? Ó ní wa ma taqarraba ilayya abdi bi shay'in ahabbu ilayya mimma aftaratuhu alayhi. Kò sí ní tí ẹrú lè fi súnmọ́ èmi Ọlọ́run tó tó ní tí mo ṣe lọ́ranyàn lé lórí. Wọ́n máa mú ọ̀ranyàn irun, ààwẹ̀, gbogbo ẹ̀dọ́gba lọ́dọ̀ wọn, wọn sínú ẹni tí ń pé ọba ti yá mọ̀ kí tiwa, wọn sí nínú ẹ̀.
Wọn sínú ẹni tí ń sọ tí ń gba sàárà tí ì ṣe. Wọn sí nínú ẹni tó yẹ pé àwọn kan ń gbà àánú ni, Ọlọ́run jẹ́ aráàánú gbà, Ọlọ́run jẹ́ aráàánú gbà ni. Ẹ̀yin ṣe fún yẹn láàánú. Ẹ̀yin sì àwọn wọn rí báyìí. Gbogbo ń tà wí, wọ́n máa ṣe gbogbo ìkápá oore tó jọ́ràn èèyàn nínú ẹ̀sìn, ó yanjú lọ́dọ̀ wọn. Wọn ò wá dúró ń bẹ̀ o. Dájúdájú wọn wá tẹ̀síwájú. Ìta fi wá tún dá wọn mọ̀ parí, òun náà ní nàwáfíl. Wala yazal abudi, wala yazal abdi yataqarrabu ilayya bin nawafil. Wọn wá níyẹ, wọn nígbò, wọn wá máa ṣàṣelé náà pè náfìlà, àṣelé wípé tó Ọlọ́run èyí tó ní àṣẹ àti ṣe, wọ́n tún wá lékún bẹ́ẹ̀. Gbogbo àwọn ìròyìn dáadáa tá a fi ròyìn àwọn ulama rabbaniyin nìyí, ìdàkejì ẹ̀ níbẹ̀ lára àwọn karambani tá a fẹ́ sọ nípa wọn. Ìdàkejì rẹ̀ níbẹ̀ lára àwọn karambani tá a fẹ́ sọ nípa wọn yìí. Àwọn Ọlọ́run kójú ọjà rẹ̀ kó tún kálukú ṣe. Ìdàkejì ẹ̀ níbẹ̀ lára àwọn tá a wí, tó já sí pé yìí máa sọ̀rọ̀ nípa wọn, èyí máa sọ̀rọ̀ nípa wọn gẹ́gẹ́ bá a ṣe wí, yahdif ila bayan wa kashfil inhiraf. Ìntí ń túmọ̀ sí kì í ṣe pé láti fi bú wọn o, kì í ṣe pé láti fi ṣe àtakò wọn o, náà láti fi pe kálukú sí àkíyèsí pé kárí ká fojú wa rí, káwa náà rí kedere pé inhiraf, àwọn nǹkan ti jìnnà, wọ́n ti da nǹkan rú, wọ̀ sí lójú ọ̀nà táwọn yìí dáadáa mọ́. Nítorí pé inhirafat allati zaharat, ní oríṣiríṣi àwọn ìwà tó ti kó lójú ọ̀nà, tó ti allati zaharat, tó ti gba ayé ká, wàtazhar, kò sì yé máa gba ayé, tó wá dà gẹ́gẹ́ bí kàhájàrí sadda masara al-mawrid, tó dà gẹ́gẹ́ bí òkúta tó lọ dínà fún ibi omi ó gbà kọjá. Òkúta ni ò fẹ́ mu mi yìí, òun ló sì dínà fún omi tí ò jẹ́ kómi ó lọ bí táwọn yóò ti rómi mu yìí. Ìdá tọrọ fẹ́ wá dà bẹ́ẹ̀, yìí máa sọ̀rọ̀ nípa àwọn olùmọ̀ọ́bù àti ìwà wọn yóò máa jẹ́ kí a mọ̀ pé èmi sára àwọn eléwọ̀n yìí. Ẹni tó bá rí i pé ìwà báyìí sì fẹ́ jọ wá wọn yóò lè kó ń bẹ́ẹ̀. Àwa tá àwa dá wọn mọ̀ rárá, àwa náà ó fura nínú ayé tá a wà nígbà yà ní kó sọ́wọ́, toró pọ̀pọ̀lọpọ̀ ti kó sọ́wọ́ o. Dájúdájú yìí máa sọ̀rọ̀ nípa àwọn àhàmíyà rẹ̀ ó tóbi pípọ̀, nítorí pé ìmáa sọ̀rọ̀ nípa àwọn èyí yóò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kí a mọ kí ni o asrar fasad, kí a mọ àwọn aburú aburú káàkiri tí ń bẹ lọ́dọ̀ àwọn wọ̀nyí àti ète wọn àti ọ̀nà tí wọ́n ń gbà á lo àwọn èyí tí wọ́n ń lo àyìnmọ̀ká àwọn èèyàn, yastagiluna madha jahalati nas. Wọ́n máa lo àyìnmọ̀kan tí ń bẹ lára àwọn ènìyàn, wọ́n máa lò fi lò wọ́n, àti gáfúlà tí ń bẹ, àìfọ́nfúnra tí ń bẹ lọ́dọ̀ wọn tí wọ́n fi nímọ̀ nípa ẹ̀sìn dáadáa, àbí tí wọ́n ní ìmọ̀ nípa bí nǹkan ṣe ń lọ́nú ayé dáadáa, àwọn èyí ó máa lò ó. Ló fi jẹ́ pé ìsọ̀rọ̀ nípa wọn o, tabsir nas an mu'amarati mubarmaja diddal insan wal insaniya, òun ni ìmọ̀ sí gàgá kúrò, ìmọ̀ yọ gàgá kúrò fáwọn èèyàn nípa kékeré lè mọ̀ nípa àwọn ètò obú tí a ti ní kalẹ̀ láti máa fi lo, tí a fi máa jíjá àtakò fún ìjọ́mọnìyàn, fún oríire ọmọ ẹ̀dá ènìyàn, tí ó fi já sí pé fìtínà wà pọ̀. Ìzáni máa sọ nípa eléyìí, tahrirun wa taharrur wa tanwir. Dájúdájú yìí kó àwọn èèyàn yọ kó lọ́wọ́ ète burúkú wọn ni, ìtànmọ́lẹ̀ fáwọn èèyàn kí wọ́n lè ríran ni. Gbẹ̀nú òkùnkùn lẹ́wà, ẹ ríran kẹ́ ẹ mọ̀ ń tẹ̀ ń ṣe, kí ọmọ ẹ̀dá ènìyàn lè bọ́ ní ọwọ́ ìgbèkùn èyí tí ó wà tó jẹ́ sí pé ìgbèkùn ọ̀rọ̀ ni wọ́n fi di ẹlòmíì. Ìgbèkùn ọ̀rọ̀ èyí tá a pè tó já sí pé orí kuyudul qawl, ọ̀rọ̀ ni wọ́n fi di ẹlòmíì mọ́lẹ̀. Ó báyìí lè ṣe bẹ́ẹ̀, nǹkan báyìí ó wọ̀ náà ni, ṣé wo bínú sí ọ ni àfa nǹkan tí ọ ló fi ń gbọ̀n ní òfin wọ́n de mọ́lẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ lásán ni, kì í ṣe pé nǹkan kan wà bẹ́ẹ̀, ọ̀rọ̀ lásán ni wọ́n fi de wà àkídà, wọ́n gbìn nǹkan sẹ́lòmíì lọ́kàn ni, tó sì já sí pé òun ti mọ̀ pé ibi tóun dé ibẹ̀ ní nǹkan wà, tó jẹ́ pé kì í ṣàkídà tó tọ́ka mùsẹ̀yáfà àfikàrù sí náà yìí, wọ́n gbọ́ òye àbí wọ́n kàn àgbélẹ̀hún kan ni wọ́n fi di ẹlòmíì mọ́lẹ̀. Tá a bá máa wá sọ nípa ìṣesí àwọn yìí, bó làwọn yẹn ṣe fẹ́ bọ́ nínú oko ìmúnisìn wọn, ó tóbi púpọ̀. Eléyìí gangan níṣẹ́ wáàyí tá a fi rán Ànábì wa Muhammad sọ̀sálà. Nínú pàtàkì iṣẹ́ wáàyí ni iṣẹ́ risala tá a fi rán Ànábì, nítorí pé Ọlọ́run sọ báyìí nínú Al-Qur'an: A'udhu billahi minash shaitani rajim.
Alif Lam Ra. Suratu Ibrahim ayé àkọ́kọ́ ni. Ó ní kitabun anzalnahu ilayk. Ọlọ́run ní tírà yìí a sọ̀ kalẹ̀ fún wa Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Litukhrija an-nasa mina dhulumati ila an-nur. Káwọn èèyàn lè bọ́, ká lè bọ́ lọ́wọ́ jàǹbá, kí wọ́n lè bọ́ lọ́wọ́ òkùnkùn, kí wọ́n lè bọ́ lọ́wọ́ múnisìn, kí wọ́n lè bọ́ níbi ìmúnisìn nì, kó lè bọ́kùn ẹrú, kó lè bọ́ Ọlọ́run wọn, ká lè bọ́ Ọlọ́run wọn, kí wọ́n dẹ̀ tó yẹ pé tukhrija an-nasa mina dhulumat, zulumatu shirk, zulumatu shirk ila nuril iman. Kọ́ bọ́ lọ́wọ́ kí ni òkùnkùn ìdá nǹkan papọ̀ mọ́ Ọlọ́run táwọn èèyàn kàn yẹ pé wọ́n kàn gbélé gbé kalẹ̀ náà ni. Kó wá di pé wọ́n lọ dẹni ìmọ́lẹ̀, kí wọ́n mọ tá a lẹ́ni tó yẹ kí a gbàgbọ́, kí wọ́n bọ́ kó lọ́wọ́ ìmúnisìn irọ́ níbi òṣèlú ni, níbi ọrọ̀ ajé ni, níbi ètò ẹ̀kọ́ ni, níbi gbogbo àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ tí wọ́n ti gbìn sí ọmọ èèyàn nílàákàyè tí ò sì bá a mú, tó yẹ pé wọ́n kàn gbìn sí láti fi fokùn sí lọ́rùn máa fà káàkiri ni. Ìṣẹ̀lẹ̀ ó káàkiri gbogbo àgbáńlá ayé, kódà orílẹ̀-èdè mi ò bọ́ ń bẹ̀ ó lè sí bá a ṣe ń bá lọ yìí náà. Ẹni gbọ́n ju ẹnì kejì ẹ̀ lọ lọ́gbọ́n ọ̀rọ̀, òun ní ń fẹ́ ẹnì kejì ẹ̀ ń tẹ̀tẹ̀, ní ń fẹ́ ẹnì kejì ẹ̀ ń tẹ̀tẹ̀ lórúkọ pé èyí mò ń ṣe eré fún ọ ni, ṣé mo fẹ́ kó o là ni, mo fẹ́ development fún yín ni, tó sì jẹ́ sí pé òun gangan ló fẹ́ fúnra ara rẹ̀, ó kàn ń lò wọ́n ni. Ìsáàdì wá mú ọmọ èèyàn kan ríran rí òdodo, kí ẹ kó níbi òkùnkùn, kí ẹ dẹni ìmọ́lẹ̀, kí ẹ dá nǹkan mọ̀, la fi sọ pé eléyìí muhimmatul wahyi war risala. Oníṣẹ́ Alukur'ani ń tá Alukur'ani wá yẹjú fún wa gangan ní ni. Ọlọ́ni eléyìí gbogbo yóò máa ṣẹlẹ̀ bí izni rabbihim ila siratil azizil hamid. Kọ́mọ èèyàn lè padà sójú ọ̀nà tọ́lọ́hún, ojú ọ̀nà tó tọ́, al-aziz, ẹni tó yẹ kó lágbára àmọ́ kì í ṣì lò. Kọ́mọ èèyàn lè padà sójú ọ̀nà alágbára tí ì ṣì í lò, ojú ọ̀nà alágbára tó dá gbogbo nǹkan mọ̀, tó yẹ pé tó o bá bá a gbé, tó o bá rin ọ̀nà rẹ̀, ó padà yí, ó padà gbé tóbi ni, ó padà mọ̀ pé á ẹni tó yẹ ká máa ṣe mímọ́ pẹ̀lú rẹ̀ náà ni Allah. Òun ni ìjọsìn tọ́ sí, òun náà ni ìwárìrì tọ́ sí, ibi tí ó gbé wa lọ́nu. Then eléyìí òun ni ojúṣe tó ga tá a fi sọ nípa rẹ̀, kì í ṣe pé bóyá láti fi takò báyìí nìkankan, bí ó ṣe pé láti jẹ́ kí kálukú lajú rẹ̀ lẹ̀, ká sì la òye wálẹ̀ láti rin ojú ọ̀nà yìí èyàn nínú ayé tá a wà yìí, ká lè lẹ́yìn, kó lè já sí pé ìyànjú wa níyìn ayé ẹ kó já sí ààbọ̀ rere nígbẹ̀yìn ọ̀rọ̀ nínú ayé yìí àti ní alkiyama. Dájúdájú àfààní Ọlọ́run ọba àfi bẹ́ẹ̀, àfi ìjẹ́ kan ṣo rẹ̀ bẹ́ẹ̀ kí ó jọ jàre kó tẹ ìmọ́lẹ̀ rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa, àgbọ́yé òdodo kọ́lọ́n fi kó yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn àlàyé tá à ń ṣe yìí, dájúdájú Ọlọ́run mú ẹsẹ̀ wa dúró sí ẹ̀yin náà lẹ́ni tí ń gbọ́, ṣàwa náà lẹ́ni tí ń sọ, tí ń jèrè ẹ̀ ní ayé àtàlùkìyàmá. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا وبالقرآن دليلا وبالمسلمين والمؤمنين إخوانا. مستمعي الكرام في كل مكان وزمان، السلام عليكم ورحمة الله وبركاته.
Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ẹ̀yìn fún Ọlọ́run ọba, àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Àwa ìṣọ́rí látọ̀dọ̀ Ọlọ́run ọwọ́n tí látàrí èṣù ẹni ẹ̀kọ́ ẹni ègbé àti iṣẹ́ rẹ̀ àti àwọn òṣìṣẹ́ rẹ̀, bàjẹ́ nú èèyàn àbínú àlìjẹ̀nú àbínú ẹ̀dá tá a mọ̀ àbí tá a mọ̀. Dájúdájú, a fi orúkọ Ọlọ́run ọba tó jẹ́ pé òun ni ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ al-akhirah, a tún fi fara ìjókòó wa eléyìí, ọba tí ń fún wa ṣe, tí ń bá wa tó látẹ̀yìnwá. Ọlọ́run, gbogbo ìyànjú wa yìí jẹ́ àjèrè ẹ̀ níyàn ayé àtàlùkìyàmà. Má jẹ́ àṣe torí ayé lásán, jẹ́ àṣe ká lè jèrè ẹ̀ ní dáadáa nínú ayé tá a wà yìí àtàlùkìyàmà. Dá wa ní ààrẹ wípé ìta gbé lọ́wọ́ yìí kò máa lọ lọ́tọ̀, káwa náà máa lọ lọ́tọ̀. Má fi mímọ̀ yìí má fi bú wa, má fi ẹ̀kọ́ tọ́lọ́run tá a gbé lọ́wọ́ yìí má ṣe lábàámọ̀ àbámọ̀ burúkú fún wa níyàn ayé àtàlùkìyàmà. Dájúdájú, abẹ lọ́hùn ọba kójú ọjà rẹ kó fi ẹ́ lọ́kàn balẹ̀, kó jẹ́ kí ìmánì òdodo kó lè jókòó sínú gbáàyà wa, ká mọ òdodo ká lè tẹ̀lé, ká má bàjẹ́, ká sì lè jìnnà sí Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Dájúdájú, àtọ̀rọ̀dọ̀ Ọlọ́run kó fa hàn wa lé náà, ọba tí ń fa hàn ẹ̀dá lé náà tá à ní fi ṣì sọ, tá à sì ní fi ṣì wá gbọ́, Ọlọ́run kó yọ̀ǹda bẹ́ẹ̀ fún wa. Dájúdájú, Ọlọ́run ọba yìí náà ni ọba tí a jẹ́rìí pé òun ni ìjọsìn tọ́ sí, a sì gbà pé òun ló tọ́ sí, a ní ẹlòmíràn lẹ́yìn rẹ̀, nítorí pé òun ni Ọlọ́run ọba aṣẹ̀dá tó ní ẹ̀dá tó sì ń tètò gbésí ayé ọmọ ẹ̀dá ènìyàn. Dájúdájú, àti gbogbo àwọn ẹ̀dá tó kù náà, Ìsìláàmù sí lójú ọ̀nà èyí tó jẹ́ ètò fún oríire ilé ayé àtàlùkìyàmà. Gbogbo owó tó bá ti ń tẹ̀lé, kíra rẹ kú oríire, kákíra wa kú oríire. Gbogbo ẹni tó já sí pé ọ̀nà míì ni wọ́n ń tọ̀, kálukú wa gbìyànjú láti wá ìmọ̀. Ìsìláàmù dùn pípọ̀ láti wá ìmọ̀ nípa rẹ̀. Tó bá wá ìmọ̀ nípa Ìsìláàmù, Ìsìláàmù bí nafsihi yaquduka ila salam wal istislam. Ìsìláàmù fún ara rẹ̀ yóò darí rẹ̀ lọ síbi wípé kó o gbà ń gbọ́, kó o sì tẹ̀lé òun, kó o sì lálàáfíà, nítorí kò lẹ́àgò múdà fi Islam, kò sí ìṣújú kan bẹ́ẹ̀. Ìsìláàmù yanjú pípọ̀ lálàyé létò ní ìtàn. Tó bá fẹ́ wò pé nínú tarikh ladiyan, ìlọ wá ìmọ̀ nípa àwọn ẹ̀sìn, bábí ìtàn nípa ẹ̀sìn àwọn ẹ̀sìn kọ̀ọ̀kan, lọ́wọ́ ìtàn Islam, kò sí ní tó rújú ń bẹ̀, kò sí ní tẹ́nìkan ń bò mọ́lẹ̀ ń bì kan ń bẹ̀. Ńgbà tí a bá wà ní kedere báyìí la mọ̀ rí àṣé bí nǹkan kọ̀ọ̀kan ṣe rí nìyí tí a sì lè rí ìmọ́lẹ̀ rẹ̀. Dájúdájú, Islam lẹ̀sìn òun lójú ọ̀nà. Gbogbo ẹnikẹ́ni tó ń ṣe Islam yọ̀bọ̀yọ̀bọ̀, ẹ dákun, tá à ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ dákun, ẹ jẹ́ kí a ronú pìwàdà, ká mú un ní pàtàkì. Ó dáa fún ètò ayé, ó dáa fún ètò ẹ̀sìn, ó dáa fún ètò ìjọba, ó dáa fún ètò ọrọ̀ ajé, ó dáa fún ètò ẹ̀kọ́, ó dáa fún ètò àlàáfíà, ó dáa fún ètò ààbò. Islam, gbogbo ọ̀nà ojúpọ̀nà tọ́mọ ẹ̀dá ènìyàn gbà ń lò ní ayé, Islam ó dára fún. Gbogbo ètò tó gbé kalẹ̀ bá a mú rẹ́gí fún gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá ní kó ṣe alábàápàdé ìmọ̀ náà àbí àwọn olùmọ̀ náà. Nígbà tí wọ́n bá ń ṣàlàyé láì fi takalluf, kò sí pé bóyá wọ́n máa wá dààmú ṣe é kan rárá, kò sí mbẹ̀. Àlàyé tó yanjú ni, tó sì dá sí pé gbogbo àlàákìlù sẹ̀lìm, làákàyè tó lálàáfíà náà láyà ròdà kò ní dá a padà pé rárá, kò sí ọ̀rọ̀ ńbẹ̀. Islam lọ́rọ̀ ń ṣe bẹ́ẹ̀. Anabi ló wá jíṣẹ́ náà, sallallahu alaihi wasallam. Anabi wa Muhammad sallallahu alaihi wasallam, òun ló wá jíṣẹ́ náà fún wa. Òun la fi rán, kì í sọ Ọlọ́run, kì í sọ ọmọ rẹ̀, àfihàn ni, àṣà alẹ́ṣà pẹ̀lú rẹ̀ ni. Ó sì fi ilẹ̀ fún wa ìtí ń jẹ́ Al-Qur'an, ní pé ìwé náà ní lan tadillu abada. Àdánwò ìgbẹ́ ẹ wá kó sínú igbó, ẹ wá jùnú ẹ̀ sí lójú ọ̀nà mọ́, kò ní bá yín o. Ma in tamassaktum bihima, tẹ́ ẹ bá ti mú un dání dáadáa, Al-Qur'an wa sunna, tẹ́ ẹ mú un dání, múmú dání tá à ń wí, kì í ṣe pé gbígbá mú báyẹn ò, tẹ́ ẹ gbọ́ ọ yé, tẹ́ ẹ ní husnul faham, àgbọ́yé dáadáa nípa rẹ̀, tí ò sí tatarruf, tí ò sí pé bóyá àṣejù àbí àṣe ètò ń bẹ, tí ò sí pé bóyá ẹ wá ṣe lórúkọ hizbiya kan, ìjọ kan, àbẹ́gbẹ́ kan, àbí kíní kan rárá, tẹ́ ń ṣe alal wasatiyya, gẹ́gẹ́ bí Jamil wasatiyya, Tọ́lọ̀ ní kó jẹ́ àyè wa. Orúkọ àyè tá àti ń fáwọn èèyàn jọ́sìn bẹ́ẹ̀, Jami al-Wasatiyya, tá a dúró lérí al-Wasatiyya, mafhumu al-Wasatiyya ni òun náà ní agbede méjì. Kò ṣe pé àṣe ètò, kò ṣe àṣejù, gbogbo ẹ̀ lérí àgbọ́yé tó bá gbà kọ̀ọ̀kan àtàsìkò mu tí ó sì yapa sí níta tí àwọn sálàfù náà gbé dání. Àwọn tá là ń pè láwọn sálàfù, sálàfù sálẹ̀, àwọn ẹni rè ṣáájú tó já sí pé bá a bá ń bẹ nínú zamani wa táwa náà ń lò yìí, dájúdájú wọn àwọn náà tún máa lo ìṣẹ̀mí wọn ní ìṣẹ̀mí tí wọn ò ní rí nira ń bẹ̀, táwa náà sì tún máa rí pé ẹ̀sìn ni, tó jẹ́ sí pé wọ́n gbàgbọ́ yé ẹ̀sìn lérí bẹ́ẹ̀ pé kò ní kò nílànà ẹ̀sìn, yóò wà nílànà ẹ̀sìn, yóò sì bá àsìkò mu, nítorí pé ẹ̀sìn lil ibad wal bilad, lil ibad wal bilad, ẹ̀sìn wà, Islam wà fún àwọn ẹrú Ọlọ́run àti gbogbo àyèkáyè, kò sì fi àsìkò kan lẹ̀. Al-ibad wal bilad, ìlú tí wọ́n bá ń bẹ, Islam ó bọ̀ lára mú bẹ, tó o bá ti dàárú, tó o fàgbọ́yé mi bọ̀, ẹ sì ríra yín bẹ. Ìṣàṣetì, àṣetó àbí àṣejù àbí ìfẹ́ àmọ́là àwọn ìfẹ́ gbé àwọn èèyàn gbójú ọ̀nà kan tó ti há tójú ọ̀nà sì fẹ̀, ibi tí fìtínà ti ń wánu. Zan Islam lẹ̀sìn o. Bẹ́ẹ̀ bá wá ìmọ̀ nípa Islam dáadáa, kò sẹ́nìkan tára ó ní àbẹ́nìkan ó máa bú ẹnìkan, ó máa bẹ́nìkan jà, kò ní sí, gbogbo wa máa gbádùn ń bẹ̀ ní tá a sì ríra wa ń bẹ̀ pé à inú dáírà Islam yìí náà la wà, tí ó sì ní sí dààmú ní gbogbo ojúpọ̀nà. Islam ó kẹnu, ó gbáàyè. Dájúdájú gbogbo ẹni tó ṣe ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammad rasulullah, ọmọ ìyá ni wá, ọmọ ìyá kan náà ni wá, olólùfẹ́ ra wa ni wá, tá a gbọ́dọ̀ máa ṣeré pẹ̀lú wa. Gbogbo ẹni tí ò tí ì ṣe náà, ọmọ ìyá ni wá, torí pé kulluna min Adam, gbogbo wa látara ànábì Ádámà náà ni Ọlọ́run ti dá wa. Lọ́lọ́run fi ń pè wá ní ya ayyuhan nas, ẹ̀yin ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ó pè wá papọ̀ níjọ́ tí ànábì ó ṣe khutbatul wada, khutuba tó ṣe ń jọ́ náà, ayyuhan nas, ìjọ́mọ ènìyàn lápè, ẹ ṣòdodo, ẹ má jẹ owó ra yín o ní ọ̀nà àbòsí o, ẹ má ṣe ìtàjẹ̀ sílẹ̀ lọ́nà àbòsí. Kí lẹ fẹ́ gbà ń bẹ́ẹ̀? Ìbínú Ọlọ́run nìkan ló wà ń bẹ̀. Ìdán látàrí eléyìí ní ìlànà tá a fi rán Ànábì wa Muhammad sallá, gbogbo ẹni tó bá wà ní ojúpọ̀nà yìí, ọmọ ìyá lájọ máa ṣe ní gbogbo ojú ọ̀nà. Dájúdájú àwọn ẹrúsìn Ọlọ́run ọba, kí àlàáfíà Ọlọ́run kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Ìtẹ̀síwájú nípa àlàyé tá à ń bá bọ̀ nípa àwọn tí a jẹ́ olùmọ̀ọ́bú, olùmọ̀ ni wọ́n. Àti sọ pé ẹni tá à ń pè lólùmọ̀ lẹni tó dá nǹkan kan mọ̀ tó sì mọ̀ pẹ̀lú bí nǹkan yẹn ṣe jẹ́ ní pẹ̀lú hakíkọ̀tì zalika shay, tó dá kinní yẹn mọ̀ gángan pé ó lè jẹ́ ìmọ̀ tí a pè tó jẹ́ sí pé knowledge, ìmọ̀ làákàyè báyìí, ìmọ̀ ẹ̀kọ́ kan tí a gbé kalẹ̀ tó ní ètò tó sì dá a mọ̀, gẹ́gẹ́ bá a ṣe fi nígbà kan, yóò lè jẹ́ máa fíkí, ó lè jẹ́ máa hadith, ó lè jẹ́ ìmọ̀ iṣẹ́ ọwọ́, ó lè jẹ́ tó mọ kinní yẹn tinú tẹ̀dọ̀ rẹ̀ tó pé olùmọ̀ ni ní ojú ọ̀nà tó wà. Ìdá tá a bá wá ń sọ nípa al-alimu rabbani, dájúdájú olùmọ̀ tá à ń sọ ni pé olùmọ̀ tọlọ́hun ọba tó ń fi ìmọ̀ tó mọ̀ tó fi ń ṣiṣẹ́ ṣe pẹ̀lú òdodo lórí ìlànà tọlọ́hun àti ti Ànábì wa Muhammad sallam nínú Islam. Ìyẹn nu. Tá a bá ń sọ nípa àwọn olùmọ̀ tá à ń sọ nípa àwọn tá a fi sọ olùmọ̀ ni àwọn náà, àmọ́ olùmọ̀ abú ni wọ́n. Tá a bá fẹ́ máa sọ nípa wọn, ìsọ̀rọ̀ nípa wọn gẹ́gẹ́ bá ẹ sọ wá lọ nì, kì í ṣe bóyá láti fi bú ẹnìkankan, bí ó ṣe pé láti tàn mọ́lẹ̀ káwa náà tí a bọ́ sínú ìgbèkùn wọn ká lè bọ́ ńbẹ̀, káwọn náà lè túnra wọn ṣe. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí zamani tá a wà yìí, ó dangerous pípọ̀, kùtùrà ó wà ń bẹ̀ pípọ̀, aburú wà ń bẹ̀ pípọ̀, ẹsẹ̀ ó yára yẹ̀ lọ́nà. La fi ń pariwo fẹ́ni kọ̀ọ̀kan wa, là ń ké lóhùn rárá fẹ́ni kọ̀ọ̀kan wa, nítorí pé àpèmọ́ra ti pọ̀ jù nínú zamani tá a wà. Kẹsìrọ́tìlẹ̀ azab, ìjọ oríṣiríṣiríṣiríṣiríṣi ló wà, ẹgbẹ́ oríṣiríṣiríṣi tí gbogbo wọn náà sì sọ̀rọ̀ ẹ̀sìn. Wẹ̀jàmá àti ká jàmá ti wà ní, jàmá ti wà ní ọ̀pọ̀ ìfẹ́ ọ̀fẹ́ wa dàbí pé àwọn jàmá àti wọ́n bò háyà débi pé mélòó ni wọ́n wà muhakama ń bẹ. Àwọn jàmá àti muhakama wà, àwọn jàmá àti tó yẹ pé jàmá ni wọ́n sì létò, wọ́n ní syllabus, wọ́n ní programu tó ń tẹ̀lé. Tó bá ti darapọ̀ mọ́ wọn, tó ti darapọ̀ mẹ́gbẹ́ báyìí ni.
Táwọn náà sì pèpè síbi ẹ̀sìn tó yẹ pé wọ́n ní ètò àdáfù wọn, objective tí wọ́n ń pèpè sí ó wà. Àwọn kan wà, àwọn jàmáà kan wà tó yẹ pé jàmáà ó jẹ́ jàmáà àsálátù, àwọn ò ní wọn ní nǹkan kan tí a lè sọ pé bóyá kínní yìí ni ètò táwọn gbé kalẹ̀ sán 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 kan tó jẹ́ jàmáà náà tó sì lè fi de àwọn èèyàn mọ́lẹ̀. Ìzá gbogbo ẹ̀ náà ló wà nínú ayé lónìí tó yẹ sí pé èrò oríṣiríṣi ló wà fún wọn. Ìmí ń bẹ tó yẹ pé lérí síyáṣà òṣèlú ni, ìmí ń bẹ tó yẹ pé lérí ọrọ̀ ajé, bá ṣe máa rí àwọn èèyàn jẹ ní nǹkan máa pọ̀ sí, tá a máa rí nǹkan gbà lọ́wọ́ àwọn èèyàn ni. Ìmí ń bẹ lóye pé bóyá lórí tẹkifírí, ètò pé lágbájá kèfèrí nígbà tá a bá ti kàfàrà rẹ̀ àti ilé òǹkó nu Ìsìlámù ni. Ó pọ̀ bẹ́ẹ̀ dáwọn ìjìmọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìmí wà tó yẹ pé fikrat muharabatil bid'a, jàmáà ni wọ́n, àmọ́ ní tí wọ́n ń jà fún náà ni pé àdádálẹ̀ àgbọ̀dọ̀ gbálẹ́yẹ inú ẹ̀sìn. Wọ́n wà bẹ́ẹ̀ káàkiri tó yẹ pé fikrat tatarruf, ilé kókókókókó tẹlòmíì. Gbogbo àwọn wọ̀nyí náà ni wọ́n lè kópa níbi ulama sù. Má retí pé ńgbà tí n bá fẹ́ sọ nípa àwọn àfáà rẹ̀, àwọn àfáà burúkú, á kà máa wá sọ nípa bóyá ká máa bú àwọn èèyàn ká àbí ká rárá. Ìta sọ yìí lọ́dọ̀ àwọn olùmọ̀ pẹ̀lú tí ẹ ní ìmọ̀, tí ẹ ní ojúlówó ìwé ẹ̀rí ń bẹ lọ́dọ̀ wọn, wọ́n ka ẹ̀kọ́ jìnnà. Kí ló fẹ́ fi purọ́ fún wọn? Kéwù wo ló fẹ́ kà wájú wọn tí wọn ò mọ̀? Hadisi wo ló fẹ́ prúfù wájú wọn tí wọn ò mọ̀? Àyà Kùránì wo ni àti hasẹ́rí tó sì já sí pé bóyá àfọ̀ ọba ni wọ́n, tó sì já sí pé bọ́n ṣe ń lò ní àfọ̀ olóṣèlú ni wọ́n, tó sì já sí pé bí wọ́n ṣe ń lò ní ẹ̀yìn ẹgbẹ́ kan ni wọ́n wà ní ń ṣiṣẹ́ fún pẹ̀lú gbogbo tí wọ́n mọ̀ ní gbogbo ẹ̀bùn tọ́lọ́run bá bùn wọ́n ni wọ́n wà bẹ́ẹ̀, tó yẹ pé tí wọ́n máa mú ẹ̀rí gbogbo ẹ̀ wá, tó sì jẹ́ sí pé ibi tí wọ́n ń pèpè lọ aburú wà bẹ́ẹ̀ tí wọ́n ti tara ẹ̀ gẹ́gẹ́ bá ẹ sọ ẹ̀sìn àwọn jàmáà tatarruf tó yẹ pé ilé kókókókókó ní àwọn mọ́ mú un pé àfi ká ṣe tán. Bí wọ́n ṣe wá mú un nì, àìmọye ìbàjẹ́ ní ó máa tọ́ wọn wá nínú àwùjọ, àìmọye aburú ní ó máa tọ́ wọn wá nínú àwùjọ, nítorí pé ìfẹ́ ò níjọba. Wọ́n wé èèyàn báyìí, wọ́n sì kórìíra rẹ̀ pé eléyìí sára wa, eléyìí sára wa ìgbẹ́gbẹ́jẹ́ tó fi bá a débi pé ìtẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ wá wáyé, tá a wá ráwọn kan tí a ń pèpè lọ síbi pé alẹ́ sìn ẹ̀sìn ẹ̀sìn ni tẹ́sí ń pànìyàn. Ibo lẹ̀sìn ti yọ̀ǹda pé kẹ́ máa pa wọ́n báyẹn? Ìdá kí ló bí ideology wọn, àwọn afkar, ìròrí wọn? Àwọn ìròrí yìí pọ̀ pípọ̀ tó jẹ́ sí pé ó yẹ ká tún un yẹ̀wò nínú zamani tá a wà yìí. Inú ẹ̀ ní fíkírọ́tù tẹkfíìrì wà, ìmọ̀ ọ̀run nípa pé lágbájá ìkèfèrí ni, inú ẹ̀ ló wà. Fíkírọ́tù àlùwàlá wàlbàrà, tá a lẹni tó yẹ kí a bá ṣe, tá a lẹni tó yẹ kí a má bá ṣe. Ṣe pé nínú àwọn afkar tó ti ré kọjá tó yẹ pé àwọn olùmọ̀ fi ṣiṣẹ́ ṣe gan ni, ó sì ní ọ̀nà tí wọ́n ń gbà á lò ó, tó já sí pé lónìí àwọn shabab mutahamisin, àwọn tó já sí pé àwọn ọ̀dọ́ tó pé ọ̀rọ̀ ẹ̀sìn ti gbóná lára wọn, tí wọ́n mú nìkan kókókókókókókó, tí wọ́n ti tara rẹ̀, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n ti sọ wọ́n dọ̀tá láàrin ra wọn síra wọn, wọ́n ti dọ̀tá nítorí gbogbo àwọn ìròrí tá a wí yìí pé ta lẹ́ńtà ń bá ṣe. Kódà wọ́n rí àfa olùmọ̀ wọ́n sálámọ̀ sẹ́lòmíì, ó torí pé o sálámọ̀ sí èèyàn, wọn ò ní sálámọ̀ sí wọ́n mọ́, wọ́n bá débẹ̀ nítorí pé wọ́n sálámọ̀ sí ẹnìkan, wọ́n ní o sálámọ̀ sí lágbájá, wọ́n sì sálámọ̀ sí wọ́n náà mọ́. Nítorí pé o kírun mọ́sáàsì, wọ́n kírun lẹ́yìn lágbájá ni, ìwọ náà ti di nǹkan kan náà pẹ̀lú ẹ̀ ni. Gbogbo kinní yìí tó yẹ pé nǹkan pọ̀ tí wọ́n fẹ́ ṣe níbi ẹ̀sìn látara fíkra ulama sùn ọ̀tọ̀ ní àwọn ulama tó já sí, àwọn tó já sí pé laysu bi ulama, a lè má pè wọ́n lónímọ̀ nítorí pé kí ni alágbàṣepọ̀ ni wọ́n, alágbàṣe ni wọ́n, kì í ṣe pé wọ́n kẹ́kọ̀ọ́. Bá a bá gbé Islam láti pè é pé ok, abuwabu fiqh, ẹ lọ wò ó, báàbù báyìí kí ló dé nǹkan báyìí báyìí, kí ló dé nǹkan báyìí, òfin báyìí, wọ́n lè má mọ̀. Tó yẹ pé àwọn ẹni wọ́n yìí ṣe olùmọ̀ ẹ̀sìn, wọ́n kàn ṣe alágbàṣe ni, táwọn náà ti ní wọ́n ti sọ́ra wọn dolùmọ̀ bẹ́ẹ̀. Ìyẹn pọ̀ tẹ́ pé bóyá lérí wọn la fẹ́ focalize ọ̀rọ̀ sí pé máa sọ nípa àwọn ẹnì rárá, ìyẹn nìkan kọ́, àwọn ọ̀kan làwọn wọn ni tó yẹ pé àwọn náà fìtínà ni wọ́n, tọ́pọ̀lọpọ̀ ìyẹn ti tẹ̀lé wọn. Ọ̀kan náà àwọn èèyàn bí wá lè rí pé bó láṣẹ á dá àwọn àfa rere náà mọ̀, bó láṣẹ dá wọn mọ̀. Mò ń sọjọ́ náà fẹ́ ni nínú àwọn àgbàlagbà wọn pẹ̀lú wá ni ẹ dá wọn mọ̀. Bẹ́ẹ̀ yẹn ó kọ́ ọmọ rẹ níwèé, ó ní béèrè sàtífíkẹ́tì tó ní kó mọ̀ pé ṣé mẹ́tírù ni, ṣó wàá gba mẹ́tírù tí ń kọ́ primaire, ó gbà fún ọmọ rẹ tó wà ní yunifásitì kó mọ̀ ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́, ṣó lè ṣe báyẹn?
Ìzẹ́ a bá fẹ́ tètò gbésí ayé ara wa, àmọ́ bá a ṣe máa ń wá ní tó dáa. Bòtò bá fẹ́ tètò ẹ̀sìn, bàbá náà ló péré, bàbá náà ní gbogbo wọn pera wọn, bàbá náà ní wọn. Ìwọ náà lè wádìí fúnra ẹ̀ láti mọ àáfàá tó jẹ́ sí pé olùmọ̀ ni, tó kẹ́kọ̀ọ́, tó yẹ pé ìmọ̀ yìí ń bẹ pẹ̀lú ẹ̀. Èyí tí ìsọ pé ó fi ṣiṣẹ́ ṣe o, bọ̀tì ìmọ̀ yìí ń bẹ pẹ̀lú ẹ̀, ó mọ nǹkan náà, ètò ẹ̀sìn yìí ló kọ́, ó lè dá a mọ̀. Kò tún wá wò ó bíi pé ǹjẹ́ ọ̀rọ̀ rẹ̀ nígbà tá a bá ń ka àwọn ìròyìn wọn lọ, nígbà tá a bá ń ka àwọn ìròyìn wọn lọ, ká tètè mẹ́nu bá bẹ́ẹ̀ tó àlẹ́sìkò tó pọ̀ náà, níwọ̀n bá àsìkò tó wà láàrin níwájú wa, torí gbogbo àwọn àlàyé bá a bá fẹ́ máa nípele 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 nípele, n ti ń bẹ wájú wa yìí ó bù háyà tayọ àkókò tó wà wájú wa. Èyí tọ́lọ̀ ń bá ní kẹ́nu ọba ń bẹ̀ kọ́lọ̀ ń jẹ́ olè wúlò fáwọn àti ní ayé àtàlùkìyàmà. Ìrẹ́ ní àwọn ẹ̀ṣẹ̀dá tó já sí pé ihun tí a gbé lọ́wọ́ tá à ń wí yìí, ìfẹ́ ayé ń dààmú ẹlòmíì inú wọn. Èyí tá a pè tó yẹ pé ṣúhúrà pé afẹ́ hàn ló ń dààmú ẹlòmíì, ìfẹ́ ayé, dúkìá ní ń dààmú ẹlòmíì, dìfá ní àbá ìtàwọn bàbá wa, ẹlòmíì tí fi ń jà pẹ̀lú gbogbo ìmọ̀. Ọmọ kéwò ó kéwó lọlé kéwó níwèé ẹ̀rí lọ́wọ́ o, àmọ́ gbogbo tí ń jà fún ẹ lọ béèrè, wọ́n bú àfáà mi, irọ́ èmi pẹ̀lú àjọ fani ìkíní kan, ẹgbẹ́ báyìí làwa, ilé kéwó báyìí láti jáde. Wọ́n pọ̀ lérí rẹ̀ lóṣooṣì o, tí a máa fúnra wọn lésì. Ẹ dákun, tí a bá bú ànábì ńkọ́? Nígbà tí a bú àfáà rẹ tó lọ gé èèyàn lérí, àbí tó ní àtúláṣẹ àfikádẹ̀jẹ rẹ̀ lẹ̀ pé ó pọ̀ ọ̀nà tí ó gbà ẹ fún níjọ́ 7 yóò kú náà ni. La ilaha illallah. Nítorí pé wọ́n bú àfáà ẹ̀, ó dájọ́ ọkú fún yàn, wọ́n sọ̀rọ̀ sáàfáà ẹ̀, ó dájọ́ ọkú fún pé gbogbo ń tẹ́ ẹ bá nínú kàlẹ́ ẹ máa sá pé àní yóò kú. Kí ló lè tó báyẹn nínú ayé ìta wà yìí náà, ibi tá ìmọ̀ kan ó gògò dé? Ìdá tí a bá sọ̀rọ̀, àìmọye ọ̀rọ̀ náà sọ sẹ́sìn tó dáhùn, àìmọye ọ̀rọ̀ náà sọ sí ànábì Muhammad sọ́sálà tó fọhùn. Ìdá àìmọ̀ kan oríṣiríṣi ní báwọn èèyàn jà tó pé ẹlòmíì ò fẹ́ kó ní ìlànà àwọn bàbá rẹ̀ nínú àwọn ìròyìn tí ò dá tí ń bẹ lára àwọn ènìyàn míì, tó sì já sí pé àwọn náà kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ bá fa àyà wọn bá yín fà á, bẹ́ẹ̀ bá mú àdìsí wá àwọn náà bá yín mu. Àmọ́ bòmíì wọ́n ń lo tiẹ̀ sí, ibòmíì wọ́n ń lo tiẹ̀ sí. Ìdáni gbogbo ilé wọ̀nyí nínú àwọn tí ń pa wá láyà nínú àwùjọ ìjọba èèyàn tí mú wa ṣerú àwọn àlàyé wọ̀nyí tí yóò jẹ́ kí ọmọ ẹ̀dá ènìyàn lè mọ ibi tí ń lọ. Ṣẹ́gbẹ́ Kùránì nígbà tó fẹ́ yẹjú ọ̀rọ̀ láàyè kan, Ọlọ́run sọ pé wa idha qila lahum ta'alaw ila ma anzala Allahu. Bó o bá sọ fún wọn pé ẹ máa bọ̀ níbi ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ àjọ òun tọ́lọ́run ọba rèé, kí ẹ jókòó ti mímọ́ Àlùkùránì pé tá Àlùkùránì wí, ẹ jẹ́ àṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí. Wa ila Rasul, ẹ jẹ́ àṣẹ lórí ọ̀rọ̀ tá nàbì sọ, ibẹ̀ ni ẹ jẹ́ àrìn kìtàbù wa sunna ní. Tó bá ṣe bẹ́ẹ̀, qalu hasbuna ma wajadna alayhi aba'ana. Im tí wọ́n èsì tí wọ́n mú wálẹ̀ kan náà ni pé sáwọn bàbá wọ̀ tẹ̀lé Àlùkùránì ni, sáwọn bàbá wọ̀ tẹ̀lé sunna ni, ṣé ìmọ̀ míì kan tó wà wà tẹ́ ẹ tó fẹ́ gbé wá ni? Àgbọ̀ pé wọ́n gbé mọ̀ míì wá báwọn bàbá wa ṣe ṣẹ̀mí nínú àwùjọ wọn tí wọ́n fi sọ pé nǹkan báyìí jẹ́ báyìí nínú àwùjọ táwa ń lò yìí, ó ti àṣà àwùjọ táwọn bàbá wa lò léyìí tó lè fà á kí ọpọ́n tún sún síwájú díẹ̀ nínú àlàyé, nínú ìmọ̀, nínú òye, tá a tún fojú wo nǹkan lọ́nà míì. Ìrẹ́ gbogbo eléyìí yẹn ó yẹ ká tọ́jú rẹ̀. Àmọ́ lọ́dọ̀ àwọn tá à ń sọ tó jẹ́ pé aláburú ẹ̀dá ni wọ́n kọ́, Ọlọ́run kó bá tú kálukú wa ṣe. Àwọn wò bá mi èlòdé ǹtẹ́ àwọn bàbá wa gbé lọ́wọ́, ìbá fa làwọn bàbá wa ṣé bí kíní kan làwọn bàbá wa ẹ̀sìn wọn wá ṣe é tó ni, ṣé ẹ ti fẹ́ sọ pé ọwọ́ náà ni? Ọlọ́run fún wa lésì kì í sàwọn o. Ọlọ́run fún gbogbo ayé lésì pé ẹnì kọ̀ọ̀kan nínú zamani ẹni kó fura, ó ti fọwọ́ náà lésì kalẹ̀. Kúránì ní awalau kana aba'uhum la ya'lamuna shay'an wala yahtadun. Awalau kana aba'uhum la ya'lamuna shay'an wala yahtadun. Bóyá tí ẹ̀ ń sọ nípa rẹ̀ níbi ọ̀rọ̀ Ọlọ́run ni kò hàn sáwọn bàbá yín. Bóyá ń tẹ́ ẹ fẹ́ mú jáde nínú zamani yín, ìhà tó kọ sáwọn bàbá yín nínú ìgbà tí wọ́n kọ́ ni ni al-ijtihadu mustamir, ìyànjú ó máa tẹ̀síwájú, ìyànjú ò gbọ́dọ̀ dúró ńgbà kankan.
Likhtilafil azminati wal amkina, nítorí wípé àwùjọ yàtọ̀tọ̀ síra wọn, ìjọ sí ìran sí yàtọ̀ síra wọn, ìgbà sí yàtọ̀ síra wọn. But eléyìí ò sọ yí pé ká kó lórí millata Ibrahim hanifa dinan kiyaman. Ẹ̀sìn ní ètò ní o tó fún nǹkan kọ̀ọ̀kan ní ààyè rẹ̀ àti ìmọ̀ tó péye nípa ẹ̀. Millata Ibrahim, ojú ọ̀nà Ànábì Ibrahim ni wa ma kana hanifa, kò ní ṣe pẹ̀lú ẹbọ, kò ní ṣe pẹ̀lú tọ́lọ́ náà ló ń ṣe. Wa ma kana minal mushrikin, Ibrahim ò ṣẹbọ. Ìlànà yìí ìlànà òtítọ́ ni, ìlànà òdodo ni, ìlànà ìmọ̀ ni, ìlànà ẹ̀kọ́ ni. Ìlànà àwọn àfáà tá à ń sùtọ́ ẹ jẹ́ àwọn àfáà Àbú yìí. Ọ̀kan náà àwọn olùmọ̀ fẹ́ pè wọ́n, ó ní sáfáà lápè wọ́n ni àbí kò tọ́ òtòrò àbí dánàdánà, nítorí àwọn ẹni ò jẹ́ kárí náà, ìwà àwọn ìṣesí wọn ò jẹ́ kárí àwọn ẹni Ọlọ́run dáadáa mọ́. Ìgbésí ayé wọn, ìrìn àjò wọn, bí ẹ ṣe ń ṣe tí ẹ ti fagbádá bo gbogbo olẹ̀, tí ẹ ti fàlìkínbà bo gbogbo olẹ̀, kò jẹ́ kárí àwọn ẹni Ọlọ́run dáadáa mọ́ o. Àwọn olókùúta wá ń rí, wọ́n ti fi láwà níwé gbogbo ojú, kò jẹ́ ká ara àwọn ẹni Ọlọ́run dáadáa mọ́, torí àwọn ẹni Ọlọ́run láwà ní tiwọn ọ̀dà tó tàwọn tá à ń wí yìí, aṣọ ọrùn wọn ọ̀dà tó tàwọn tá à ń wí yìí, ọkọ̀ wọn ọ̀dà tó tàwọn tá à ń wí yìí. Lẹ́ẹ̀bàá bá gbé gbogbo nǹkan lẹ́ lọ́wọ́ gbé káwọn náà máa ṣiṣẹ́ fẹ́ sí. La ilaha illallah. Ìdá gbogbo ìyànjú yìí ní mú wa fẹ́ máa sọ nípa àwọn tá a wí yìí. Àfa àgbà yìí pé wọ́n pé kò tọ́ òtòrò, àwọn eléyìí dánadáná ni wọ́n dá àwọn èèyàn lọ́nà, wọn ìjẹ́ ká débi ìmọ̀ náà. Àwọn èèyàn fẹ́ mọ̀ nípa ẹ̀sìn, bó tí wọ́n rá àwọn èèyàn tí ó kọ́ wọn tó àwọn tí ọwọ́ àwọn tí ń bọ́ sí ọwọ́ àwọn dánadáná yìí ni. Wọ́n ní sọ́ọ̀lùmọ̀ lápè wọ́n ní àbí dánadáná, àwọn tó já sí pé ńgbà tó Kùránì ń sọ nípa la ilaha illallah, àwọn kan náà àwọn Yahudi, àwọn Nasara yìí pé wọ́n máa gbọ́kànlé àwọn ọ̀gá wọn, àwọn aṣáájú wọn tó já sí pé àwọn wọ̀nyí sì ń jẹ owó wọn lérí ìbàjẹ́ ni, lórí irọ́ ni wọ́n kàn ń jẹ owó wọn ni. Wa yasudduna an sabilillah, èyí tó ga jù tó bá nínú jẹnu, wọn jẹ́ káwọn èèyàn orí náà, wọn ò jẹ́ káwọn èèyàn orí ọ̀nà, wọn ò jẹ́ ká ẹ̀ nílọ bá wọn níbà tí wọ́n á sọ pé ah, ọ̀rọ̀ tí wọ́n bá bọ̀ yìí, àwọn alágbájá ló lè yanjú ẹ̀ dáadáa. Rárá, àwa náà yanjú bàbá àlàwà ọ̀rọ̀ ẹ̀sìn náà làwọn náà gbé lọ́wọ́ ọ̀tẹ́. Gbogbo kinní yìí jẹ́ àdánwò fún wọn àti fún ayé, nítorí pé ó jẹ́ àdánwò fún wọn torí pé wọ́n rojú ẹ̀, ó jẹ́ àdánwò fún ayé torí kò jẹ́ káyé ó mọ ibi tí àwọn ń lọ, kò jẹ́ káyé ó mọ ibi táwọn ń lọ. Ọ̀rọ̀ wá ń jáde níbi tí ò ti yẹ kó jáde, wá ń bọ́ síbi ní ààyè tí ò ti yẹ kó máa bọ́ sí nínú etí, tó sì já sí pé ọ̀rọ̀ gidi iza kharaja min qalbin waqa'a fi qalbi, tó bá jáde nínú ibi tó ti yẹ kó jáde lọ́kàn àwọn olùbẹ̀rù Ọlọ́run, yóò sì bọ́ sínú ọkàn tó yẹ, ibi tó yẹ kó bọ́ sínú ọkàn, tó já sí pé yóò sì ṣiṣẹ́ ń bẹ̀. Àwọn wọ̀nyí, la ilaha illallah, àwọn wọ̀nyí tí a jẹ́ àwọn àfáàmù yìí, nínú ìwà wọn tó ga jù, òun náà lè tá a sọ pé akl amwala nasi bil batil, gbogbo tí ó gbogbo lẹ́mìí wọn ni dúkìá ayé. La haya la ilaha wal hayatu badda, dúkìá láyé o, ẹni bá lówó ló ráyé wá o, ẹni bá ní dúkìá ló ráyé wá o. Eré ẹ̀ ni àwọn ń sá ni wọ́n ń ṣiṣẹ́ fún. Báwọn náà ó ṣe máa rí bí ọlọ́lá, bá ṣe máa rí bí oló, báwọn náà ó ṣe máa lo nǹkan ńláńláńláńlá, eré rẹ̀ wọ́n sá fún o. Gbogbo ìyànjú yìí ni wọ́n ń gbà o. Ìgbésí ayé wọn nù ni. Àfáà wa àgbà Abu Hamid al-Ghazali níbi tírà rẹ̀ tó pè ní Ihya Ulumuddin, lọ wo mùjáládà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ní ọwọ́ sọ́fà 100 sí 101, nígbà tí àáfà ń sọ yìí pé waqad wasafa Allahu al-ulama su bi akli dunya bil ilm. Ẹ pé Ọlọ́run ọba ti ròyìn àwọn àáfà Abú yìí pé ìmọ̀ ni wọ́n fi ń gbádùn, náà fi ń jẹ ayé. Ìmọ̀, wọ́n gbé ìmọ̀ síwájú, àṣẹṣe ayé ni wọ́n fi ń ṣe, ayé ni wọ́n fi ń wá ìwà wọn, wọ́n gbé ìmọ̀ nì síwájú. Wọ́n ní mọ̀ òun kì í ṣe pé wọn ò ní o. Nínú àwọn olùmọ̀lá ń wí ni o, ṣàgbọ́rọ̀ ulama là ń wí, àsọ ẹnikẹ́ni, àwọn ulama tá a tiẹ̀ mọ̀ wọ́n pẹ̀lú mímọ̀ ọ̀hún, àwọn là ń sọ nípa wọn. Ìsá wọ́n ní mímọ̀ ọ̀hún, àmọ́ wọ́n fi ń wá ayé ni. Wàwọ́sọ̀fẹ́ ulama al-akhira bil khushu, ìbẹ̀rù Ọlọ́run la fi máa àwọn olùmọ̀ Ọlọ́run, àwọn olùmọ̀ alkiyama àti ìráyésá. Nígbà tí alukur'ani tó yànnàná ọ̀rọ̀ wọn fún wa pé dájúdájú pé àwọn wọ̀nyí yìí, Ọlọ́run wa idh akhadha Allahu mithaqa alladhina utul kitaba latubayyinunnahu linnasi.
Ìǹtẹ́ ẹ gbà, àdéhùn tẹ́ ẹ gbà ní kẹ́ ẹ ṣàlàyé mímọ̀ fáwọn èèyàn o. Wala taktumuna, ẹ má bò ó mọ́lẹ̀. Wàtá fanabaduhu wara'a zuhurihim. Àmọ́ àwọn olùmọ̀ ayé wọ́n sọ eléyìí ń sẹ́yìn, wọ́n fi ìmọ̀ wọn, wọ́n fi wá ayé lọ́wọ́ àyà ní dáadáa. Washtaraw bihi thamanan qalila, ayé lásán ni wọ́n fi rà. Kí ni wọ́n fẹ́ jẹ lérè ń bẹ̀? Dájúdájú mukhalafatil qawlil fi, ọ̀rọ̀ ẹnu àwọn àfáàbù yìí, ọ̀rọ̀ ẹnu wa yàtọ̀ sí iṣẹ́ wọn tí a ń gbé ṣe. Dájúdájú nínú tó tún mọ̀ ọ́ ni pé ta'allamu li ghayrillah, wọ́n wá ìmọ̀ yìí, wọ́n wá torí tọ́lọ́hun o. Wọ́n wá ìmọ̀ yìí, wọ́n wá torí tọ́lọ́hun. Idha malati qulubul ulama ila dunya, bí ẹ̀mí àwọn olùmọ̀ bá ti wá di pé tó ọkàn wọn ti lọ ṣe pẹ̀lú ayé nìkan ló wà, ila dunya wa hubbiha, tó já sí pé wọ́n gbé ayé lérí ju àlìkìyàmọ̀ lọ. Dájúdájú tó bá ti lọ rí bẹ́ẹ̀, yusiruna alhayata, wọ́n gbà yí pé ayé ní nǹkan, tazubu uzubatil imani wa halawatu, ìgbàgbọ́, adùn ìgbàgbọ́ wà lọ́nù gbèsè ayé ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Àwọn oríṣi ọlọ́run ọba tọ́lọ̀ ní kẹ́ máa gbọ́ wa. Nǹkan pọ̀ tá a lè sọ nípa àwọn tá a wí yìí, nǹkan pọ̀ tá a lè sọ nípa àwọn tá a wí yìí. Dájúdájú ẹnì oníkùn ló mọ̀ọ́kà. Wọ́n ní òkùnkùn ní ikùn kò nínú mọ́mọ́nú onínú mánú rẹ̀ mú má tèmi, onínú mánú rẹ̀ mú má tèmi. Àkókò bá wa sọ̀rẹ́ púpọ̀, ìwọ̀nba àsìkò tó àwọn ajú wa, ìwọ̀nba tọ́lọ̀ ní kí a máa bára wa sọ lákòókò yìí ni àfààní Ọlọ́run ọba bẹ́ẹ̀ mọ́ṣẹ́lẹ̀ lásọmọ fún wa, mọ́ṣẹ́lẹ̀ lágbọ̀n fẹ́yìn náà. Ẹrú sí Ọlọ́run láyè káyè tá a wà kókà wá káwọn tí ń gbọ́rọ̀ Ọlọ́run tí wọ́n sì ń tẹ̀lé dáadáa. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا.